Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update for inside this very video wey una wan watch so.
Veron also don come chook mouth for inside dis matter, say what exactly is Karimo coming for justice, coming to join justice for Mohbad for? She dey come for real justice for Mohbad abi for DNA? And why has she not confessed, tell the world wetin kpai Mohbad? What role did she play in the kpaing of Mohbad? Wetin Wunmi do to Mohbad? Wetin Wunmi tell her about Mohbad? All those things put together, up till now, Karimo never talk anyone at all at all o. Na from one direction to another direction na she dey go. You say you are back for justice for Mohbad, and you still cannot tell us what we need to know about wetin kpai Mohbad. Then what then are you now doing in justice for Mohbad? My people, make una come hear from Veron o. He expose so many secrets for inside this very video wey una wan watch so. Hey, hey. Wonders, they say e shall never end. It's deep. You're about to hear another shocker, another bomber from Veron. Make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Kí ni máa fà á já? Kí ni máa bọ́ kó lọ fún àṣẹ alákùá? Ẹ̀yin tèmi, ẹ wá gbọ́, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Ó ti set àlórí ń ta yín. Karimo, well play, well done. Mo ò fẹ́ dá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá ní pé kẹ lọ wá màmá ọgbọ́n wá, Karimo òun ló gbọ́n jù. Ah, Karimo ọmọ ọkọ ní òkì sọmọ àlè. Wọ́n ní Karimo, ìyẹn ẹ̀gbọ́n Wùnmí, ó lọ sórí platform kan, ó tẹ owó, ó san owó fún owó gbé èpè tí gbogbo yín ṣẹ́ fún Karimo pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ogún Karimo, ẹ ti jẹun ata, ẹ ti jẹun epo, ẹ ti gbọ́ ogún ẹ̀. Gbogbo èpè tẹ́ ṣẹ́ fún, ó ti padà sórí yín. Ìyẹn ẹyọ kan. Gbogbo ẹ̀yin tẹ́ wá sọ yín pé àwọn tí Wùnmí wọ́n ń gba owó, wọ́n ń gba owó, automatically ó sì yín ti gbàbọ̀dé fẹ́yìn náà, ẹ̀yin náà ti gba owó Wùnmí báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé gbogbo owó Mohbad tí Wùnmí jí gbé, Kàrímọ́ send ẹ̀ sí Kàrímọ́, ó ti fi ra lé sí Amẹ́ríkà. Kàrímọ́ àti Wùnmí, àwọn ló ń pín owó, àwọn lọ́jọ́ ń náwó Mohbad. Tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè bàtàbàtà fún Kàrímọ́. That means to say Kàrímọ́ ti outsmart ẹ̀yin náà, ti wá gbà nínú owó yẹn báyìí. So àtẹ̀yìn àti àwọn tí Wùnmí, nǹkan kan náà nìyí. Ee, alákó àṣẹ, kí ni máa fà á já? Kí ni máa bó kó lọ fà alákó? Ẹ̀yin tèmi, ẹ bá mi ká lọ, ẹ sì ṣe báyìí náà ni. Tẹ bá ṣe báyìí, ẹ rí a lot. Kàrímọ́ tẹ̀rí yẹn lóòótọ́, Kàrímọ́ ti feel sorry lóòótọ́, fẹ́ clean gbogbo mess tó ti ṣẹlẹ̀. Ṣé ẹ̀yin mọ ibi tí Kàrímọ́ ti rìn dé tán ni pé Kàrímọ́ ó ní láti lọ bí àwọn lágbájá rẹ̀ tàmẹ̀dò, àwọn kọ̀ọ̀kan ti ṣépè fún ẹ, ó ní láti lọ dá èpè padà sórí elépè àbó tí gbọ́. Now tí Kàrímọ́ bá jáde tó sọ pé òun sorry, òun ṣe kíní kan, ẹ jọ, ṣé Kàrímọ́ sọ fún yín pé òun fẹ́ join team baba Mohbad tẹ̀yìn ṣe yẹn, òun dẹ̀ fẹ́ support team baba Mohbad láti rí justice? Ṣé ti gbọ́ lẹ́nu ẹ̀rí ìyẹn one. Secondly, ṣé Kàrímọ́ sọ fún yín pé sẹ́ òun dúró lórí DNA, ipò òun fẹ́ gba DNA, òun make sure pé òun fẹ́ gba DNA fún baba Mohbad? Ìyẹn two. If Karimo truly want to do give away for people, ipò náà nú àwọn èèyàn, Karimo over 1,000 followers lórí TikTok, over 1,000 followers lórí IG, over 1,000 followers lórí Facebook. Òun fúnra ẹ lè ṣí platform ti tiẹ̀, kó kó àwọn èèyàn jọ, kó bẹ̀rẹ̀ sí ní ṣe give away fún wọn. Ṣùgbọ́n kí ni máa fà á jà lára? Kí ni máa bókó lọ fún à Karimo tuale ìbàrẹ̀ 1 billion. Ọlọ́run sẹ́, wọ́n fà kó fà, wọ́n tì kó tì, wọ́n yá kò yá. Ó ti gbọ́n jù, àgbọ̀n gbọ́n jù.
Ọgbọ́n a máa mọ́ lọ́gbọ́n gọ̀, ó ti lọ́gbọ́n jù ọgbọ́n. Èmi ò ní ò born again o, ó dà bẹ́ẹ̀ láti born again, but tó bá fẹ́ born again, you have followers, you have viewers, you have fans. Create your own platform and join the movement, Justice for Mohbad. Don't attach yourself to some people. You know a lot or you don't know a lot. Talk, say whatever is in your mind, say whatever you have, tell people whatever you know about this justice, and let us have justice. Stop going to platform from platform. You don't care about anybody. Those people don't care about you either. So do your thing and support the Mohbad. Support Mohbad and don't attach yourself with people. Anyways, I love it when people do good to people. Congratulations to you, Karimo. You just won yourself a big, big, big congratulations by returning cause. Alákùn àṣẹ ìyẹn ló súnmọ́ yín pé sẹ́ báwo bá dì, báwo bá dì, báwo bá dì. Ṣé ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn lára àwọn team yìí tẹ̀yìn tún kó mọ́ra pọ́n ṣe justice for Baba Mohbad? Má trust anybody o, Baba Mohbad, Baba Mohbad, má trust anybody o. Wọ́n ti ń gbowó lẹ́yìn o, wọ́n ti ń gbowó lẹ́yìn Baba Mohbad. Okay, Baba Mohbad, ṣùgbọ́n pé platform àwọn tó máa lọ ń jókòó sí, platform àwọn tẹ máa lọ ń jókòó sí pé wọ́n ń wá justice fọmọ yín, the same person tó ń gbé yín ṣépè lọ́jọ́ kìíní àná, wọ́n dẹ̀ ní pé ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa máa jẹ́. Má fún ọ̀dàlẹ̀ ní second chance, nítorí tó bá fún ọ̀dàlẹ̀ ní second chance, ọgbọ́n àti pa ẹ́ ló máa wá. Báwọn bá dì ẹ̀yin mo ní bá lọ́rọ̀ kí ni máa fà á já, kí ni máa bókó lọ fàṣẹ àlàkùá nínú àwọn tó gbowó yẹn. Ẹ lọ ṣe findings yín lára àwọn host tẹ́ ti lọ jókòó sínú platform ẹ wà ń bẹ́ẹ̀ o, tó sọ pé àwọn wá justice fọmọ yín o. Nínú àwọn tí wọ́n gbowó yẹn, lára àwọn kan wà ń bẹ̀ tó yẹ pé justice for Baba Mohbad ló ń jà fún. Ìyẹn ní kẹ́ fi mọ̀ yí pé agbọ̀dájú la wà. Ẹ má trust anybody nínú justice for Mohbad yìí. Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, alákó àṣẹ ẹ pajú kan dé kẹ là kan lẹ̀ o. Ẹ ti gbowó àbọ̀dè, ẹ ti gbowó àbọ̀dè. Gbogbo owó tó ti ṣépè fún Kàrímọ́, ó sì ti gbàbọ̀dè fún yín. Kò sọ fún yín láti bẹ̀rẹ̀ pé owó àbọ̀dè lòun fẹ́ pín fún yín o, nítorí bẹ́ẹ̀ ṣe give away. Kàrímọ́ tó gbọ́n, ó ti mọ̀ pé Veron ò ní gbowó, nítorí pé Veron ti sọ láti bẹ̀rẹ̀ pé òun ò gbowó lọ́wọ́ anybody. Pọ́pì yìnyín yìí tó bá tẹ́wọ́ fún Veron, kó jáde nínú yín láti bẹ̀rẹ̀ dópin. Èmi ò tọrọ owó lọ́wọ́ màmá aláyé kankan, mi ò wówó lọlé sí Jíbọ́lá. Nínú ẹ̀yin ó ṣe lórí ibú yẹn náà lẹ́sẹ̀ pé Veron ń gba láyàn. Nínú ẹ̀yin ó ṣe náà pé wọ́n ti sanwó fún Veron. Nínú ẹ̀yin ó ṣe náà lẹ́ pé Veron ti dé sìn, kò sọ̀rọ̀ mọ́ nítorí pé ọba ti fún lówó, àbí? Nínú ẹ̀yin yẹn náà lẹ́tí sọ yí pé ó ti gbowó lọ́wọ́ Wùnmí. Ẹ̀ ní tó gbogbo ẹ̀yin tẹ́ bá gbàbọ̀dẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ní Yorùbá sọ.
Now, in a simple terms, nobody talk say make Karimo no dey welcome back to justice for Mohbad. But at least, as you say you don come back to justice for Mohbad, you should do the needful. The needful in the sense that before you left, there was an issue on ground of wetin kpai Mohbad, who kpai Mohbad, and why they kpai Mohbad. So as you come now, the first thing you should do, if you know you are ready to be for justice for Mohbad, is for you to tell the world wetin you know pertaining wetin kpai Mohbad, wetin your sister Wunmi tell you, and why were you insisting on say Wunmi no go do DNA before you left. All those questions put together are things you should answer before now. But only God knows the reason why you are still deviating from the main point, the main reason why you are back for justice for Mohbad. Only God knows. But in all, my people, make una come chook mouth for inside this matter o. According to online in-laws, they say no be by "I am back for justice for Mohbad." You ready to confess? You ready to talk wetin kpai Mohbad, which role you play for inside the Mohbad kpai, and wetin your sister Wunmi tell you about the kpaing of Mohbad? But before then, we need to get the justice first before forgiveness. No be say na when we dey try dey look for justice, You dey come dey beg for forgiveness to get distraction, to get people distracted. For now, no distraction. Justice for Mohbad continues. My people, make una come chook mouth o for inside this matter. Wetin be una take, wetin una think for wetin Veron talk? And make una no forget to give this video a thumbs up and make una share this video so that people wey no know wetin dey happen, make dem come hear am, so that they go also chook mouth for inside the matter. See you guys in my next upload. Bye for now.